Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé mi Musiliu Ayédáadé. MC Musiliu Olúwọmọ. Ọmọ kí sọ àmọ́ kí ẹ kí ẹ ò kárí Àyìndé o. Ìgbọ́dọ̀ ń bá ṣe wọn ò délé yẹ. Àyìndé mi Musiliu mi. Ọ̀rọ̀ tó ní kálukú bá ń sọ Wàsíù Àyìndé. Báwo bá táwọn olówó ọ̀sẹ̀ kọ́ ni wá. Tó o bá fẹ́ lálàáfíà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ ẹ̀kọ́ lè sí tọ́ sí. Òyìnbó ló pa lọ́wọ́ ẹ̀ ò gbọ́dọ̀ tí wí. Wọ́n ní silence is the best answer. Ọmọ àdìgbò òun ṣe òkà àwọn òkùnrin kọ kọ kọ. Ẹni Ọlọ́run bá gbà fún ẹ wárí fún. Wọ́n bá jẹ́ pé bọ́lọ́wọ́ bá ṣe ṣe ní ayé ní Wàsíù Àyìndé. Ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ arábá ń bí. Ó ní bó ti wọ lẹ́nu máa ló ń Ṣọlá. Bó ti wọ lẹ́nu máa ló ń ṣògo. Ìwọ tó bá wá tẹ́ lọ́rùn, para ẹ lọ́ra ẹ lọ́rùn. Ìwọ tó bá tẹ́ lọ́rùn, wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kó bẹ́ sí i. Kọ̀ǹdánù lẹ̀ olè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n lọ́rọ̀ ẹni tí mo sì ní ìwọ ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú ẹ bínú kú. Ìyá mi yóò jò lù wá rẹ̀ o. Sọfọ́ bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Musiliu Ayédáadé. Gbadéwọ̀lù ọba ti sẹ̀sọ́ ṣọ́ọ̀kì o. Musiliu ọba ni. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà o? Àràbà tójú yìí Musiliu yìí gòkè àgbà. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà o? Àràbà tójú yìí Musiliu yìí gòkè àgbà. Àyìndé mi Musiliu mi ọba ni. Mo ti kọrin náà ní ìgbà kan. Ìṣẹ̀lẹ̀ tọ́jú ẹ̀sìn kọ̀rọ̀. Àyìndé wá sí ìhù ẹ̀mí. Ọba wà ní lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Musiliu Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti gbadé.
Àyìnbé. Nígbà tí kí Àyìnbé adé. Wọ́n náà ti gbádọ́ wọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọ nìyẹn ní òun káyé dáadé. Àdúrà ẹ̀ ti gbà ó. Pàdé wọ̀lú, pàdé wọ̀lú. Pàdé wọ̀lú, pàdé wọ̀lú. Ilé ọba ló ti jáde, olùṣe olùfẹ́sà, ilé ọba ló ti jáde, pàdé wọ̀lú. Kò pọ́síbù kéèyàn fẹ́ jọba, alátakò má yọjú, alátakò pé kọ́ba ó kú. Iṣẹ́ lòun náà, ọjà bútúbútú, ọjà bútẹ́bútẹ́, èèyàn púpọ̀ ló dùn yè, pàdé wọ̀lú. Má bínú, má bínú sí wọn, ìyànjú ni wọ́n gbà. Pàdé wọ̀lú. Ìyànjú ni wọ́n gbà.
Adé wọ̀lú.
Adé ti dé.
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 Ó ti gbadé wọ̀lú.
Ó ti gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la.
Òkìkí ọ̀la.
Àyìndé mi Musiliu. Gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi
Adé wọ̀lú.
Olùkọ́kì òkìkí ọ̀la mi ò.
Adé wọ̀lú.
Òkìkí ọ̀la mi.
Adé wọ̀lú.
Àyìndé adé ọba lórí ẹ̀rí ẹ̀ gbadé wọ̀lú. Ayé dàdé.
Ayé dàdé.
Olùkọ́kì ni first. Olùṣe olùgbàsà the first. Àyìndé Adéyìí Adéwọ̀lú. Àti bàbá lọ́sọ̀dì olú ọmọ sálámí. Ẹ wo orúkọ tó bá dé. Pápá ẹkùn the first. Adéọlá Olùṣì Olùgbàsà Olùṣì Olùgbàsà. Adé yìí nìran nílé yìí o. Adé yìí nìran nílé yìí. Àwọn olùṣe onígbàsà ara wọn ni kábíyèsí ògbóǹtarìgì Alàníyàdé Lájà Olùṣe Adéọlá onígbàsà di Bádọ́wọ̀lú ẹ̀mísẹ́ ìyẹ̀mú sí ìlú ọba Kísàyà kábíyèsí òkọba Àyìndé o. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Kíní kan ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Àyídàdé, àyídàdé. Iṣẹ́. One more time. Ìrọ̀rùn ló bá dé. Àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, ikú dọ́lẹ́jì, ó lábọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀. Oríṣiríṣi náà ń gbé jáde, àwọn abẹ́nifẹ́re ló ṣe léyìí. Wọ́n máa wọ̀ pé ní, wọ́n máa ṣàṣẹ ọba mú, wọ́n máa ṣe tuntun ọba mú.
Ayédáadé. Yé Olúwọ̀mọ. Ayédáadé. Ayédáadé. Musiliu. Musiliu ọba ni. Àyìndé ní Musiliu. Musiliu ọba ni. Láyé orí ẹ̀. Báwo ti ṣe? Mo bá wọlé yìí, wọ́n ti gbé tutù. Ojoojúmọ́ ilẹ̀ ń gbé tutù. Abalajọ, gbogbo ilẹ̀ ní bus stop, bẹ́ẹ̀ ń gbowó. Ẹ̀dẹ̀ kú Musiliu Àyìndé, ẹni kò ṣe dáadáa, ẹ̀yin ọ̀dẹ̀ iyọ̀. Mo máa wọ eléyìí, ìrọ̀rùn ló bá dé, mo tiẹ̀ mọ́ tiwọ́, mo mọ́ tiwọ́. Eléyìí ọgọ́dún márùwá ni lágége. Èkó wá sọ pé òun ṣe dáadáa. Àyìndé kí wọ́n sílẹ̀ má ṣe bínú. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, àwọn mẹ̀kún bá ń gbọ́. Ó ti pínlẹ̀ ó kárí o. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ, àwọn mẹ̀kún bá ń gbọ́. Nàìjíríà Lagos. Mùsùlùmí Èkó náà pè é, Èkó náà pè é bí. Èkó náà pè é, Èkó náà pè é bí. Nàìjíríà Lagos, Èkó náà pè é bí. Àyídáde, àyídáde. Ẹ̀yin tí gbẹ̀rí wà láàyè lọ, àmọ́ iyo, àmọ́ iyo, àwọn àmọ́ ìyá àtún ìmọ̀. Ẹ̀yin tí ń gbẹ̀rí wà láàyè lọ, gbogbo ilẹ̀ ó fara jẹ gbà. Ókè, Àyìndé mi Musiliu, ọba ayédáadé. Ọlọ́run ti ṣe ló bá dé. Bàbá Èjìgbò ní kí ẹ ayé dáadé. Ọkọ ìlú dà, ọkọ ìlú ní kí ẹ ayé dáadé. Fẹ́mi méjì ló wà, ìkan Fẹ́mi ọkọ ìlú, ìkan Fẹ́mi bàbá Èjìgbò. Ó ní kí ẹ ayé dáadé. Fẹ́mi olówó rèé, Fẹ́mi Gabriel rèé, Fẹ́mi Gabriel ìyẹn ni baálé ọkọ ìlú. Ó ní kí ẹ o, ayé dà, Akeem ní kí ẹ
Ayédáadé.
Lókès, ó ní kí ẹ
Ayédáadé.
Igbó ní kí ẹ
Ayédáadé.
Ọjọ́lá ní kí ẹ
Ayédáadé.
Ọjọ́lá ọkọjọ́ kọ́ ọmọ lọ́jọ́ bí ó ní kí ẹ
Ayédáadé.
Jókòó, báwo ló ṣe wá jẹ́? Iná lójú, iná lẹ́nu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.